Mọ́yèbí, ọmọ wà pẹ̀lú rẹ̀, ó ní kidney problem. Tó fi dé stage yìí tó slum, tó dogun emergency, kí ló ń wò? Ah, every time you dey máa sọ the same thing fún ẹ over and over again.
And why do you talk about it over and over again?
Because you refuse to listen and adjust.
Kí ló tún fẹ́ kí n ṣe? Mò ń sanwó oúnjẹ, mò ń raṣọ fún. Gbogbo nǹkan tó bá béèrè lọ́wọ́ mi pátápátá ni mò ń ṣe fún. Peculiar, what do you want me to do? Bó ṣe wà yìí, tó bá béèrè 50,000, 100,000, gbogbo ẹ̀ ni mo máa fún. Kí ló tún fẹ́?
Ṣùgbọ́n nǹkan tó ń sọ lẹ́nu jáde, kí ló tún fẹ́? Ṣùgbọ́n nǹkan tó ń sọ lẹ́nu ẹ̀ jáde. Ah! Ha! Jọ kí ló ṣẹlẹ̀ sí ìfẹ́ àti attention tó ń fún?
Ṣé mo tún show any love tó ni? I love Tiara and she knows that. I just don't have time because I work 24/7.
Oh, madam. Ṣé o mọ nǹkan tó wá ṣẹlẹ̀ báyìí? Kidney ọmọ yẹn ti bàjẹ́ tán pátápátá and we need to replace it.
What? Are you serious? Okay, anyway, how much is it?
Really?
Abiyamọ tọ́jú ọmọ kó ba lè fún ọ nísinmi, kó ba lè fún ọ nísinmi.
Mọ́yèbí, Mọ́yèbí aláìda ni ẹ́. Èèyàn burúkú yẹn, ọlọ́run ọ̀lọ́wọ́ ṣèyàn rárá. Ẹranko ní ó kì í ṣèyàn tí wọ́n fi ń tọ́ èèyàn lọ́wọ́ náà. Ìwọ, you're so callous, so heartless and insensitive. Aláìda ni ẹ́, ṣé wàá ló wí?
Farabalẹ̀ ní ọ́fíìsì.
Èmi kì í farabalẹ̀, àmì ìmọ̀, ó lè ṣàlàyé fún mi ṣọ́ pé mo fọ́jú.
Calm down.
Shut up! Kí calm down, kí wọ́n fún ẹ calm down. Ìwọ, Mọ́yèbí, so o lè jókòó sínú ọ́fíìsì ẹ kó lè wà comfortable. Ẹ́ Mọ́yèbí.
They're on the process already. Just calm down.
Ẹ̀yà, mi ò mọ àfi bó ṣe ń sọ yìí o. Honestly, mi ò tiẹ̀ mọ̀. Tó jọ sọ fún mi bí ìgbà wo náà máa bẹ̀rẹ̀ operation yẹn, like what time?
I think in the next of an hour.
You don't have to shout. In an hour time, Mọ́yèbí, ó jẹ́ jókòó síbí báyìí. I don't have to shout. Torí mo ti fún wọn lówó, wọ́n ti sanwó fún wọn fún kẹ̀kẹ́ àlàyé parẹ́ sí. Mọ́yèbí, Ọlọ́run, Ọlọ́run, ṣó ìmọ̀ yẹn ń wo èyí? Èèyàn burúkú aláìda ni. Ṣé ìṣó ilé ẹ̀kọ́ wà? Ibo ló yẹ kó wà? Ibo ló yẹ kó wà? Ìgbà tó fún wọn lówó, ibo ló yẹ kó wà? Ṣó yẹ kó wà nígbà yọ̀mọ̀ tẹ́jọ́ sùn, tẹ́jọ́ jí, tẹ́jọ́ jẹ, tẹ́jọ́ mu? Ah, Mọ́yèbí ò dáa, ò dáa. Wọ́n fún yóò fi rẹ̀ tọrọ èèyàn lọ́wọ́ lọ́wọ́, wọ́n gbọ́dọ̀ fi rẹ̀ tọrọ èèyàn lọ́wọ́ lọ́wọ́. Ṣé mo yẹn lọ yìí? Hospital yẹn ni mo ń lọ. Ṣùgbọ́n tí n bá ṣáájú ẹ̀ débẹ̀, wọ́n á gbà mí pé wọ́n kékeré abẹ́ kéré kì í ṣe mímí ìfàdí ẹ̀ tó lẹ́wọ̀n tí ayọ̀ bá mi.
Grace! Grace! Ah! Iṣẹ́ ọ̀la ìkú máa pariwo nínú ọ́fíìsì. I don't even know. Got things to do.
Ilé tá a bá fi tọ́mọ èrì ní owó kẹ́yìn. Wúrà abiyamọ tọ́jú ọmọ kó ba lè fún ọ nísinmi, kó ba lè fún ọ nísinmi.
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, káàbọ̀. A lọ dúpẹ́ lọ́dọ̀ àwọn oníṣọ́ọ̀ṣì yẹn gan tó wọ́n try fún mi o. Gbogbo ṣọ́ọ̀ṣì bíi gbogbo bàbá yìí tìṣọ́ọ̀rù tìṣọ́ọ̀rù ni. Pẹ̀lẹ́.
One step at a time, just gently.
Pẹ̀lẹ́.
Hmm?
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́.
Yeah.
Káàbọ̀, mo dúpẹ́ tó fẹsẹ̀ padà sí mi.
Yeah.
Pẹ̀lẹ́.
All right.
Ṣé báyìí ló fẹ́ mi lọ?
Kókàn ra jókòó báyìí.
Pẹ̀lẹ́. Máa ti kẹ̀kẹ́ yẹn sẹ́gbẹ̀ẹ́ tiẹ̀. Mọ́yẹ̀bí, pẹ̀lẹ́.
Yeah.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Rọra o. Àdúpẹ́.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Ó ṣọ̀pọ̀ wa òkè ṣá.
Bẹ́ẹ̀ ni mo wà pa. Alright. Kọ́ ṣe rẹ́ mi díẹ̀ díẹ̀.
Oh yeah, sorry.
Ah, kò ní rẹ̀ lágbára Ọlọ́run.
Sorry. You want to shower now or you hit something?
Kí ni kí
Tí n bá ti wẹ̀ tán màá jẹun.
Pẹ̀lẹ́.
Kọ́kọ́ wẹ̀.
Ẹ kí
Ẹ bọ̀ kí ló máa fẹ́ jẹ́ kí mọ́mí Sherifa ti bẹ sáré prepare?
Tí mo bá ti wẹ̀ tán, màá jẹun. Mi ò fẹ́ jẹun kankan, màá kàn mú ògì, I'll just take pap.
pẹ̀lú wọ́n àpátáwà àbí ẹ̀wà?
Ó ṣọ̀pọ̀ ò fẹ́ nǹkan, are you sure?
Just pap.
Oh, okay. Ṣé o máa fẹ́ kàn bẹ ṣe bí ẹ̀fọ́ rírò kọ́kàn bẹ gbé sẹ́gbẹ̀ẹ́ o mọ̀? Ìyẹn máa wà okay.
Okay, yes, ẹ̀fọ́ máa gbé.
Ẹ̀fọ́.
Ẹ̀fọ́.
Ṣé irú ẹ̀fọ́ tí máa ń ṣe pẹ̀lú ẹja kíká dúdú yìí àbí onítàìtọ́sì ọlọ́fọ̀ọ́rọ̀ ìwé ló fẹ́ bẹ̀? Ah, ọmọ mi ti rù. Mo ti mí ìsí ẹ gan-an pẹ̀lú ọkọ mi.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún ẹ lálàáfíà. Ó máa tó sanra ń sìn nígbà tó máa fi jẹun mọ́mì ẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀.
Àmín.
Ọmọ ìyá ṣẹ̀rí.
Ẹ mọ́mí Sherifat, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi make sure pé ó clean dáadáa, ẹ jọ̀ọ́.
Ẹ́
Kó má sí àwọn òkúta wẹ́wẹ́ mọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ ti gbọ́.
Hello?
Ẹ ti gbọ́.
Caleb.
Ẹ máa mèsì ṣáá ni.
Wọ́n lọ rà kí ló bá jùlọ yàrá ẹ̀.
Àfi bí àfiṣe.
Pẹ̀lẹ́, a lọ sí ń sìn.
Hello?
Ẹ jẹ́ kó clean o.
Hey, Caleb. Oh, you sent it to my emails? No, I'm not busy. I'm not busy. Yeah, I will attend to it for 5 minutes. No, I mean, sorry, seconds. Baby, pẹ̀lẹ́, ṣe ti gbọ́. When you finish eating, make sure you use your drug. And then I trust Auntie Grace and Mama Sherifa to take care of you, okay? I need to attend to work on
Hello, you need to do what?
Mommy, take care now. Eh? Thank you.
No. It's okay. Pẹ̀lẹ́ díẹ̀. Pẹ̀lẹ́, ṣó ti gbọ́. Pẹ̀lẹ́. Don't worry, I'll always be here for you, okay?
Ilé tá a bá fi tọ́mọ èrì ní owó kẹ́yìn. Ńra abiyamọ tọ́jú ọmọ kó ba lè fún ọ nísinmi, kó ba lè fún ọ nísinmi. The night bride, oh, yeah, yeah. The night bride, oh, yeah, yeah. Ooh, the night bride, oh, yeah.
Ẹ káàsán ma. Láti bọ̀ ma.
Madam, mo sọ fún pé àǹtí Kudi.
Kí lorúkọ yín ma? Okay ma. Alright. Ẹ jẹ́ máa ń pè wọ́n, ẹ jókòó, ẹ jẹ́. Hello ma. Someone is here. Wọ́n ní Àǹtí Kúdí lórúkọ àwọn. Okay, ẹ ń bọ̀. Alright. Wọ́n ń bọ̀. Okay.
Ṣé bá ṣe ṣetán ní court báyìí, mo ní kí n tẹ̀lé yín kí wọ́n á dúpẹ́ gbogbo oore tẹ́ ṣe fún mi.
Mo ṣáà sọ fún yín pé kí ẹ má worry. Àǹtí, ẹ má worry. Ọ́fíìsì la wà, ẹ má ṣe báyìí.
Ẹ mọ nǹkan tẹ́ ṣe fún mi ni ẹ̀yin lè jẹ́ káàbùrò mi kó lọ jẹ̀wọ́ níyàgbẹ́ tẹ́ jẹ́ kó fọwọ́ ọlá kó fi gbá wa lójú. Ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo iṣẹ́ tọ́lọ̀ ti parí báyìí ló máa gbé wá síwájú yín.
Àmì àmì àdúrà yín ti pọ̀ jù. Nítorí irú ẹ̀yìn báyìí lọ́lọ́ ṣe dá wa. Mo sọ fún pé kí ẹ má wọ. It is not a crime pé ó lọ ṣe ọmọbìnrin, even though it's an abuse. Anyway, mo mọ̀ ṣe ti gbọ́, ẹ má worry. Ẹ believe kankan. I live for this and I will fight this fight to my last drop of blood. Ṣe ti gbọ́, ẹ má worry. Ṣe ti ẹ̀wọ̀n tó wà yẹn, ẹ̀wọ̀n yẹn ló máa kú sí. Ẹ̀wọ̀n yẹn tó wà yẹn ló máa. Anyway, ẹ ti gbọ́, yín náà try láti máa ṣe nǹkan kan. Mo yín náà, anyway, ẹ má worry, ẹ ṣe gan, ṣe ti gbọ́, ẹni wọn máa lọ tó ní láti àti kan náà ní ọ́fíìsì, ṣe ti gbọ́, ẹ ṣe gan. All right, take care.
Màá tún máa rí yín o.
All right, all right. You.
Yes, ma'am.
Okay, meet me in the office.
Okay.
Lọ́mọ.
Oh, hi. Are you new?
No, I'm still like.
I'm so sorry about that. I thought you were new because I saw you coming out from the freshers unit.
I'm just kidding. I'm new too.
Oh, okay. See, I just got to know that I got admitted in school an hour ago. So when I feel rush, but Yes.
An hour ago. See, exam took 3 weeks. What have you been doing?
I've been caught up with so many things. I've been sick. That's why.
Oh, sorry about that. And one you call that mommy or and anybody.
Wọ́n sí nílé.
Okay, you know what? I'm waiting for a friend, but let me call her. Let me be sure that she's coming.
Okay. I was given mathematics, so I need to know.
Maths?
Yes.
Ah, I'm in maths too.
Wow. I'm so blessed.
Hello?
Okay.
Sophie. Where are you? Kí máa lọ. Ah, ó tún ti gbọ̀n lọ. Kò sí problem, a máa lọ. Ṣáà pè mí. Okay. See, the friend I'm waiting for, she's not coming back. You soon meet her. She's really
That's
anyhow. Anyway, I'll give you my notes.
Oh.
So you can make photocopy. And my name is Mimi.
I am Tiara.
Tiara.
Yes, Tiara Oluwa.
Oh, okay, Tiara Oluwa. Anyway, I'll give you my notes so that you can make photocopy.
Thank you very much.
Then My uncle is a bursar, so your admission processes will be easy for you.
Thank you.
So, Let's go.
I'm so glad. Thank you. God bless you. I appreciate it.
Thank you.
Thank you. Should we go down?
Let's go, let's go.
All right.
Thank you. The night bright, oh, yeah. Ooh, the night bright, oh, yeah. Ibi òjù bí lọ, ibi òjù bí lọ, ọmọ ẹni já lọmọ ẹni jẹ́ o. Ibi òjù bí lọ, ibi òjù.
Oh my God! What did you trace me? I meet my friend Sophie. Tí mo jí sí yín báyìí. Tó help me out pẹ̀lú every arrangement. Oh my goodness. This is Sophie Ajibola.
Yeah.
Auntie Grace ní Money Bank family wa.
Wow. You're not serious.
It's my pleasure meeting you, Mom.
Same here there. You look beautiful.
Thank you.
You're welcome.
Òun ni mo sọ fún yín nípa ẹ̀ pé ó bá mi ṣe gbogbo registration mi ní school.
Ah, yeah, you're such a darling.
Yes, she is.
Pẹ̀lú gbogbo stress yẹn, o tún make sure pé o help ọ̀rẹ́ ẹ̀ out pẹ̀lú hostel àti accommodation.
Ah, ẹ má dá tí ara lòun. Ó máa ń pọ́n nǹkan kékeré, ó máa ń kún ilé gan. Kí ni mo ṣe? She's my friend, so. Ẹ má dá lóhùn bóyá máa ń sọ nìyẹn o.
Ṣé nǹkan kékeré nìyẹn? No, she's saying the right thing because mo kì í ṣe nǹkan kékeré náà, ó really try fún. You're such a God sent. Ó try gan ni. Mo really appreciate. Thank you so much.
Oh, you're so sweet. I missed you.
Oh, are you teasing me? You're so beautiful. So good. You're welcome. You're welcome. Pé ṣe kẹ́ máa ṣe o. Ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ṣé you understand? Ẹ má change value. Ẹgbẹ́kẹ́gbẹ́ ó máa ń ba ìwà rere jẹ́. Ṣé ti gbọ́? Ẹ̀kọ́ tí wọ́n ní kẹ́ wá ṣe. Wọ́n ní kẹ́ ẹ̀ kọjú mọ́ o. Ọmọ tá a bá bí rere, òbí hùwà ẹ má sáré kẹ́ má bàa kọ̀ sí.
All right, Thank you.
Ṣé ti yẹ yín sí?
Ẹ wá lọ wo yàrá mi. So fine.
Really?
Ọ̀dọ̀. Ẹ rọra bẹ̀rẹ̀ o.
Kó bá lè fún wa nísinmi, kó bá lè fún wa nísinmi, ọmọ ní.
Mo dúpẹ́ gidi lọ́wọ́ yín o, ọmọ alálùbáríkà ni tó bá gẹṣin inú mi ò ní Gẹ̀ẹ́sì. Mo dúpẹ́ gan, mo dúpẹ́.
A ní kí n má dúpẹ́ ní ọ̀pọ̀ báwo ni ṣe bá ẹ̀yin olóòótọ́ mi máa wà ṣùgbọ́n àwọn tó bá ti kú ẹ máa rí.
Ìgbà wo ìtàn ṣe pé mo bribe yín, mo ṣe pé mo bribe yín, mo ṣe pé mo fẹ́ ṣàbí.
A ní kí n má ṣe ìyọnu. A ní kí n má wọ́n Ẹ ṣé, ẹ ṣé aláàfin, ẹ ṣé gbogbo, ẹ ṣé náà.
Mo ọmọ tó fi ń yangàn láwùjọ ni ẹ̀yin táwọn èèyàn fẹ́ mọ̀. Mo dúpẹ́ gan, ẹ̀yin ni, mo dúpẹ́, mo dúpẹ́.
The night bride, oh, yeah. Tọmọ rẹ, tọmọ rẹ o, tọmọ rẹ, ṣàbíyamọ lélẹ́yìí àbábí àgbà. Ayé ẹ̀ sọ fún mi, ṣàbíyamọ lélẹ́yìí àbábí àgbà o. Ayé ẹ̀ sọ fún mi, ṣe bọ́lọ́mọ ní kára kátúrájọ́ lọ́jà ayé ẹ̀kọ́ o. Ṣe bọ́lọ́mọ ní kára kátúrájọ́ lọ́jà ayé ẹ̀kọ́ o. The night bride, oh, yeah, yeah. The night bride, oh, yeah, yeah. Ooh, the night bride, oh, yeah, yeah.
Baby.
What's up, mama?
How are you?
Ẹ ṣáà máa kàn wá lójú.
I was waiting for you. Pé ká tiẹ̀ jọ jẹun.
Má Ẹ introduce sí wa náà, àwọn àṣẹ rí wọn
Ẹ̀gbọ́n, calm down.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Okay, meet my friend Tiara.
Tiara.
Tiara, this is Rufus.
Rufus, I know.
Hi, Tiara.
Nice meeting you.
This is Daniel.
Hi.
And that is Gabriel.
Tiara Olúwa mi.
Yeah.
Nice meeting you.
Ẹni bí ẹni.
Ah, you are so beautiful.
The best friend, yeah.
Yeah, the best.
Thank you.
So what does Tiara mean?
Tiara Olúwa mi. Yeah.
Like o tí ó ti ṣe.
Wọ́n kí lẹ̀ ń sọ? Kí ló ń ṣe yín? Kí lẹ̀ ń sọ?
Mo appreciate ọ̀rẹ́ iṣẹ́ Ọlọ́run lára ẹ̀.
Appreciate it. Mo dúpẹ́.
Ẹ fọ̀rẹ́ mi sílẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹni tí n bá ní kó fẹ́ ló máa fẹ́.
Ẹ ṣe.
Fẹ́ ló máa fẹ́.
Ṣé kí n dọ̀bálẹ̀ fún?
Dámi ìfẹ́ dọ̀bálẹ̀ tó ká ló mọ̀ bóyá o ti sí orúnkún bẹ́yẹn wá lọ pa mí kékeré.
Èmi kan fẹ́ support tiẹ̀, àwọn àgọ́ fọwọ́ sí i. Ṣé o mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn?
Mi ń sọ̀rọ̀ ju bí ṣe wà yìí. Ẹ aláṣẹ làwà.
Àwọn oṣù ọmọ wọn èmi kò mọ̀ ìgbà tó bá ń sọ fún
Tiara.
Okay.
Má bẹ̀rù, ó ti yẹ. Ṣáà bàbá yìí. Ọwọ́ àṣẹ ni ó ti yẹ. Látẹ̀ní lọ. Ẹ wá fi ẹ́ sọ́wọ́ Gabriel.
Are you
Ẹ wá di one.
Like serious?
Mado.
Ah, you guys are not serious. Please, let's go.
You guys are very funny.
Let's go, abeg, let's go. Ìwọ́n ti lọ máa ṣe lọ́ọ̀bù bẹ́ẹ̀ yẹn o, let's go.
Tó bá wọlé síwájú káwọn ọ̀rẹ́ mi kó sẹ́yìn.
Don't worry, don't worry.
Ó ti di madam àbí kí là ń sọ.
Thank you, ma.
So, kí ni nǹkan tó sọ pé ó fẹ́ rí mi fún?
Actually, it's because I know I can trust you. That is why I am here to ask you something. It's something very crucial, but promise me you won't scold me.
Okay, I promise.
Are you sure?
Yes.
Okay, and mo fẹ́ béèrè pé when is the right time for a girl to get it from her?
Tiara, ṣé kìí ṣe pé o ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́?
Ma? No. I think I deserve to know more about sex education. That is why. And you promise you won't scold me.
Okay, I promise. I remember. So, lóòótọ́ èmi ni mo sọ fún ẹ wípé tó bá ní nǹkan tó ń gbé ẹ nínú, kó má hesitate láti sọ fún mi tí mummy bá bí sí. Àmọ́ question tó béèrè yẹn, question ńlá ni. Sórí, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, time tó pọ́nyàn lé, tó jẹ́ pé èèyàn máa gbà àpọ́nlé láàárín ẹbí àti ọ̀rẹ́ fún obìnrin láti lọ disflower ní alẹ́ ọjọ́ ìgbéyàwó. But oríṣiríṣi nǹkan ti change, ilé ayé ti bàjẹ́, civilization ti wà nínú ayé yìí, so gbogbo nǹkan ti yàtọ̀ gan. So, but gẹ́gẹ́ bí question tó béèrè, time tó pọ́nyàn lé ní alẹ́ ọjọ́ wedding.
Okay.
Yeah.
I have a boyfriend now, but I just need a male friend to talk to, and
And
that's just it. No, I'm not fornicating. Trust me, I am not.
you're not, I know.
Yes.
Torí pé o ti ní boyfriend ń sìn ní ìtẹ́ tí wá, ó ti wá ga.
No, no, no.
Ẹ́ ṣé jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ, ṣé higher institution tó wà yẹn, oríṣiríṣi ọmọ ló wà bẹ́ẹ̀. Àìmọye ọmọ mi tó kàn máa rí tó máa wọṣọ sára, ìwà inú ẹ̀ ó burú ju oró inú ejò lọ. That is why tí mo ṣe máa ń sọ fún ẹ wípé o ní láti wà careful, o ní láti mọ irú èèyàn tó máa bá ṣe.
I am careful. Trust me. Trust me, Joe.
Hey, are you sure?
Yes.
Ah, nítorí o ti ní boyfriend báyìí, o ti ń ṣe bí big girl.
I'm a big girl.
Wo kó jẹ́ big girl lójú àwọn ọ̀rẹ́ ẹ̀, baby sì ni ẹ lọ́wọ́ wá tí o mọ̀ bẹ́ẹ̀ ṣá.
Yes, I promise you, I won't disappoint.
Are you sure?
I'm sure.
I don't want you to disappoint me.
I cross my heart and hope to die. I won't. I love you.
I love you too, baby.
When are you traveling?
Very soon. What do you want to eat?
Noodles.
Noodles yẹn, wọ́n fi noodles yẹn báyìí, wọ́n fi ṣe ẹni. O ò lè jẹ iyán àbí kó jẹ pando yẹn.
I'll follow you to the kitchen.
Before, mama dáná wà jókòó.
And there's a particular top I saw. The last time.
Ọmọládé orí ọmọlájọ. Tọ́mọ rẹ̀ kó ba lè fún ọ nísinmi, kó ba lè fún ọ nísinmi. Ayé iṣẹ́ ọ̀tọ̀, ayé ọmọ ọ̀tọ̀. Iṣẹ́ tá a bá ṣe lówùrọ̀ ká tọ́jú ọmọ wa.
All right.
Ká tọ́jú ọmọ wa.
Yeah.
Ká má bàa sunkún lórí ọmọ tó.
Èwo ló fẹ́ yín òṣì? I don't understand. What are you doing here? Get out of my house. And I don't want to see you again. Get out of my house.
Come on now, it's just a harmless visit. Mo kàn wá kí ẹ náà ni. Okay, kàn wo bí n pé colleague tó wá sílé colleague ẹ tó wá kí náà ni.
Tẹ̀lé ní ìtẹ̀tẹ̀ ní ìtẹ̀wé àti tó wá kí ẹ. Ṣé wọ́n invite ẹ ni? I don't understand. Ṣé níbo mo ti mọ̀ ẹ́ rí? Kóòtù nǹkan mo ti mọ̀ yẹ́ ẹ rí náà. Mo ò mọ̀ ẹ́ rí from nowhere. Kí ni nǹkan tó wá ṣe nílé mi? I can actually sue you for this, you know that. For invading my privacy. No, anyway, just get out of my house. Mo tẹ́ ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ. Mo ò ní nǹkan tí mo fẹ́ sọ. Lẹ́yìn Sunday tí gbogbo èèyàn wà nílé pẹ̀lú family ọ̀ tó ń gbàdúrà sọ, tó ń bá family ọ̀ tó ń jẹun, tó ń ṣe gbogbo. Ìwọ wá síbi ìbọn wọ́n ń bóbìnrin ọ̀sẹ̀ tẹ̀tẹ̀tẹ̀tẹ̀. You don't even think and you call yourself a damn lawyer.
I don't know.
Get out of my house. Mi tẹ̀ ṣe lórúkọ.
Moyebi, kí ló ń ṣe ẹ́ gan? Kí ló dé tó fi rí báyìí? Why are you like this? No, kí ni nǹkan tó ń ṣe? Mo kàn wá kí ẹ náà ni. Why are you heady? No, why are you cold and unhappy? Actually, kò ń ṣe pé mo fẹ́ mú ẹ ṣeré ni. I don't intend to toil with you. Mo kàn fẹ́ establish genuine relationship pẹ̀lú ẹni. I want you to give me a chance. Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe báyìí, mo mọ̀ pé at the end you actually be mine. Yeah, I know, I know.
I'm cold, I'm unhappy, and please, Mr. Man, mo fẹ́ rojọ́. O tún ní gut, o ní àyà, ó sọ fún mi pé why am I cold and unhappy? O ní gut yẹn, don't even think. Mr. Man, see, I don't even want to, I just want you out of my house. I don't want you. It's not by force now. There are so many girls out there.
For real.
You can find one. I don't want to see you in my house. Leave my funny
Moyebi, ò ń pariwo nísìnyí, you are actually screaming.
ah!
You're on the top of the floor.
Ọmọ yìí, oh, yes!
Ṣo lè gbé wálé díẹ̀?
Ó jẹ́ kí n ṣe bí wèrè nìyẹn. Funny yọ!
Bring.
Ṣé ìjà wèrè ni?
Ẹ má bínú mà.
Àbí kí ló ń ṣe ẹni ọ̀gbọ́n tí mo ti pè é látàárọ̀?
Ẹ má bínú.
Kí ni olè yìí ṣe nínú ilé mi?
O lè báwo, Moyebi, what do you mean by that? Kò tí ì le tó yẹn now. You know, she's just playing.
Ó dẹ̀ pé o ti ya wèrè.
Madam.
So èèyàn wá sínú ilé mi, ó lè pè mí kó tó jẹ́ kí ẹni yìí àbí kí ni màá gbogbo olè yìí wọnú ilé mi. Then you have the guts to let me and you want here, I'm gonna sack you in this house. Fún wọn tó ṣe. Now get this thing out of my house.
Ẹ ọ̀gá.
Get this thing out of my house.
Ẹ dákun, ẹ wá mọ̀ lọ.
Ṣé tí máa fi lọ sí ilé tí máa fi dé tí kì í ní ìbá ṣe wà bíbà ikọ́ tí máa ṣe fún ẹ ò ní like it.
Moyebi, Moyebi, Moyebi,
I'm gonna sack you in this house. Just shut up. Shut up if you call me a bit. You thing.
mo nífẹ̀ẹ́ lóòótọ́, mo nífẹ̀ẹ́ lóòótọ́.
Shut up.
Ọlọ́run ò ní gbàjẹ́ lẹ́nu yín. Ẹ dákun, ẹ wá mọ̀ lọ. Ẹ wá mọ̀ lọ. Ẹ ṣé. Adé wá mọ̀ lọ. Ẹ gbàjẹ́ lẹ́nu mi ni.
No, má worry, ó ti yé mi, it's okay.
Ẹ ṣé. Ẹ rìn lẹ̀.
Yeah, má bínú jàre.
A ní ẹ tètè. Ẹ mọ̀ lọ. Ẹ gbàjẹ́ lẹ́nu mi ni. Ẹ má wà mọ́ o. Ẹ tún yọ, ẹ tún àní ẹ mọ̀ lọ.
Mo ti lọ, má bínú.
Hi.
Hi.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ni Moyebi ń pariwo mọ́lẹ̀ nǹkan?
Yeah, I guess so.
Yeah,
Are you her sister?
I am. Ẹ má bínú. But you don't even seem disturbed or embarrassed. You're still smiling.
Kí ló fẹ́ kí n ṣe? Ṣé mo really like Moyebi actually.
Ordinary likeness or something deeper.
Yeah, you're smart.
Ọmọládé orí ọmọlájọ.
You're smart.
Tọ́mọ rẹ̀ kó ba lè fún ọ nísinmi, kó ba lè fún ọ nísinmi.
Ṣé mo I.
Ayé iṣẹ́ ọ̀tọ̀, ayé ọmọ ọ̀tọ̀. Iṣẹ́ tá a bá ṣe lówùrọ̀ ká.
Hey, what's up?
Nonsense wo ló yà ẹ́? Mo rí bí Ọbàtálá delete kìíní ẹ̀ wá fine jù mí lọ.
Yeah.
Snapchatting with Lebu.
You are not Snapchatting with any label. Delete that thing. I don't like it.
Say hi now.
Yeah, I'm not saying anyhow. You like it.
Gabriel. Say hi to my snappers.
Hi, snappers.
Then wetin do you now? Why you no shout?
Imagine I love you. See, I no understand wetin dey happen. My girlfriend, every time she go dey tell me say she dey go house, she dey go house, she dey go house. Eh, she never come my house one day like this. I no understand wetin happen. Every time she dey go house, she dey go house. Na national anthem be that. Na national anthem be that. I dey go house, I dey go house, I dey go house.
Gabriel. Yeah, but you know that department they were demanding and they get inside me Tiara.
Wetin you dey talk? Wetin you dey talk? Ṣé department kọ́kọ́ lẹ́jọ́ wa ni? Ṣé department kọ́kọ́ lẹ́jọ́ wa ni?
Me.
Grandma fún mi ṣeré jáde.
May I come resemble student for your eye? Na Tiara dey read to understand. Me na Gberu, Gbeso. Ah, gbogbo mi ìráyè gbogbo ẹ̀ mo sì fẹ́ change department mi gan. Kí ló dé ṣógun láyé ni mathematics báwo?
Ah, ọmọ tán. Guy, this is my girlfriend. Ibo mo ti rí ẹ yìí. Hey, you're so serious.
Says the person who is head over heels in love with Mimi.
Chilling with Lebu. Lebu.
Ọmọ you both give me joy. Èmi yìí ti máa ṣe wà pẹ̀lú yín báyìí, inú dọ́ọ̀lì ni èmi méjì. Ẹ kí n dọ̀ra ẹni bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ẹ wà ọ̀rẹ́ ó lè bọ́ ọ̀rẹ́ sọ̀rọ̀. Ó lè sọ̀rọ̀ náà kó lè ṣe normal now. Bá sọ̀rọ̀ now.
Eh, do you know what? Máa bẹ̀ bá sọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé máa gbọ́kọ̀ máa ń busy ni. Tó dẹ̀ mọ̀ pé òun náà dẹ̀ wà láìkẹ́ o. Gbogbo ni first boyfriend tó máa kọ́kọ́ nínú.
Mo ti gbọ́ o. You know wetin go happen? I go wire you. Send me your account. But má lọ rò bóyá owó kan tó pọ̀ o, mo kàn máa ṣe change sí ẹni because kò sí nǹkan wọ́n rò pé ìgboro rẹ̀ yìí lọ́wọ́ tá a wá ń sìn.
Oh yeah. Yeah, kò pọ̀ kò pọ̀, ó ṣe àti gbọ́ àti gbọ́. Mr. Lover Lover, ó yá mọ̀dògó mọ̀dògó. Ó fẹ́ máa fara ó fẹ́ máa fara ẹ̀ máa freshers, I already supervisor, we get supervisor by 4 o'clock.
Please abeg, kí ló ṣẹlẹ̀?
Mọ̀dògó.
Daylight lèmi o.
Stainless kan, stainless. Ìyá jẹ́ máa fún mi kiss. No, kò sí ìtẹ̀, kò sí ìtẹ̀.
Ah.
Ẹ bọ̀ ẹ máa drop mi lé now.
Ah, ah, hostel báwo náà, baby girl, ó ṣe láàánú mi rárá. Mo ní supervisor tí mo fẹ́ rí by 4.
But wa bọ̀ nǹkan kan boss, wetin dey worry? Na your girlfriend now. Make we drop her jọ. Ah ah. But character ni ẹ ọ̀rẹ́, character ni ẹ. Kí a máa lọ jàre, a máa drop ẹ. Mo ti wà láti báyìí, mo ní máa drop ẹ, òye olóòtú láì wà.
Ọmọládé orí ọmọlájọ. Tọ́mọ rẹ̀ kó ba lè fún ọ nísinmi, kó ba lè fún ọ nísinmi. Ayé iṣẹ́ ọ̀tọ̀, ayé ọmọ ọ̀tọ̀. Iṣẹ́ tá a bá ṣe lówùrọ̀ ká tọ́jú ọmọ wa. Ee, ká tọ́jú ọmọ wa. Ká má bàa sunkún lórí ọmọ tó bá dẹ̀yìn ọ̀la o. Ee. Ọmọ nídẹ, ọmọládé orí ọmọlájọ. Tọ́mọ rẹ̀ kó ba lè fún ọ nísinmi, kó ba lè fún ọ nísinmi. Ayé iṣẹ́ ọ̀tọ̀, ayé ọmọ ọ̀tọ̀. Iṣẹ́ tá a bá ṣe lówùrọ̀.
Àlejò lálàgbà àlejò.
Àbá àgbàlagbà.
I knew it.
Ẹ kò surprise wa ṣá.
N gbọ́dọ̀ surprise yín nígbà tí ti wá yín délé tí ti bá yín. Nígbà yẹn ni mi ti sọ fún yín pé base lè máa wà.
Ẹ na so, na so, second move.
Ẹ mọ̀ pé mo trust ẹ boys mi.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Kawaii na.
Akọ wa surprise náà ni, but definitely we appreciate. We appreciate.
That's good. Oh, anyway, how are you guys doing?
We dey alright, baba, we dey alright.
Àwọn àpá kò sí wàhálà. Kò sí wàhálà ní akókò appreciate kan wa.
We dey alright. We dey alright.
I appreciate, I appreciate.
That's good.
All good now.
Let's go straight to the point.
Yeah.
Ah! Ó ti wọlé.
Oya, èmi ti wọlé, èmi sì lè sí.
My guy, ó ti wọlé, ó ti wọlé, ó ti wọlé. Jẹ́ ìwò, jẹ́ ìwò, jẹ́ ìwò.
Àwọn àmì ẹ̀ make I carry am, make I carry am.
Olè ní ẹ, olè owó
Hey,
Jẹ́ kí wọ́n lọ́wọ́ mi, yà so.
owó owó tó máa ká.
Oya.
mo fẹ́ kí fara yín balẹ̀.
Kò sí wàhálà boss mi.
Okay.
Ṣé wọ́n pé you guys are my watchdog?
Definitely.
And mi ní fẹ́ kẹ́ disappoint me.
No wahala.
See you guys in 3 weeks.
Yeah.
Oh. Kí má lọ gbàgbé.
Okay.
Ọmọ tí mo rí lánàá.
Ọmọ wo ni? Ṣé Sophie?
No.
Oh.
The other girl.
Oh, Tiara nìyẹn.
Yes.
Eh, wetin happen? Kí ló ṣe bàbá?
Ọmọ yẹn gangan ni. Spirit mi lọ pẹ̀lú ọmọ yẹn. Hmm? She is the one. Òun gangan.
Baba, anything for you, no wahala.
See you in 3 weeks. Hmm? 3 weeks.
Oh yeah, no wahala now. Omo, I dey alright. I dey happy o.
Ah.
Wetin happen?
Man, I don't know, man. Like, why in the reason Tiara now?
Eh, wetin happen?
So wetin happen? Wetin you dey talk? You no know say she be Sophie friend.
Eh, I know now, but wetin be my own? Wetin be my problem? Aláì jẹ́ ká wọlé ká lọ máa mo go inside o.
Ní ẹ̀wọ̀n mọ̀jọ́ owó ló máa pààyà ẹ̀.
Eh, owó ló máa padà dìwọ náà. Kí ni wọ́n ń wá tí o bá ṣòwò? Ọ̀gá, ibi tí mo ti wá jìnnà. Mo go now. Mo go now.
Go inside first.
Eh, na your problem be that. Problem tiẹ̀ nìyẹn. Me, I dey go. I go go.
Tara Olúwa, Tara Olúwa, ọkọ mi, ṣàlàyé fún mi. Ah, ah, kí ni nǹkan tó lè dé sí ẹnu? Ṣó mọ̀ pé ìgbà àkọ́kọ́ tó máa kọ́kọ́ kọ tó ò bá mi sọ̀rọ̀ ọnú ẹ, gbogbo oúnjẹ ilẹ̀ olóòjẹ. Ọkọ mi Àdùnní, ṣàlàyé fún mi.
Màmá, mo ní ìbéèrè kan tí mo fẹ́ bí yín. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ rọ láìfẹ́ tí ẹ ní sí mi àti gbogbo nǹkan tí ẹ nífẹ̀ẹ́ sí láyé kẹ́ fi búra fún mi pé òtítọ́ lẹ máa sọ fún mi tí bá bí yín.
Kí ni mo sọ fún ẹ nípa kéèyàn máa búra?
Nǹkan tí mo bá ti bèrè lọ́wọ́ yín ni kẹ́ ẹ sọ fún mi àti màmá pa mí sí lọ́rùn.
Jọ nítorí Ọlọ́run ọkọ mi, Ọlọ́run ò ní jẹ́ kí n rí kú ẹ. Gbogbo tó bá béèrè pátápátá ni máa sọ fún ẹ, mi ní parọ́ o. Béèrè lọ́wọ́ mi.
Nǹkan tí mo bá bí yín ni kẹ́ ẹ sọ fún mi. Ṣé ẹ̀yin lẹ bí mi?
Tara Olúwa, ìbéèrè yẹn lágbára. Èmi kọ́ ni mo bí ẹ. Bóyè bí ní ìyá ẹ, òun ló bí ẹ, òun ló dẹ̀jẹ̀ lé ẹ lórí.
Why does she hate my God so much? I don't even know her. Tí mo bá wọ̀ tún mi, ẹ̀yin ni mo rí. Ó sì ẹ̀yin ni.
Látìgbà tí mo ti gbọ́njú, ẹ̀yin lẹ máa wà ń bẹ̀ fún mi gbogbo ìgbà. Mo ṣe fún wọn.
Ọ̀rọ̀ tó béèrè lọ́wọ́ mi, ọ̀rọ̀ ńlá ni. Mo dẹ̀ like ẹ nítorí pé ọmọ ọgbọ́n ni ẹ́. Màá ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún ẹ. Sórí ìyá ẹ̀, bàbá ẹ̀ is not a too low class person. They are in between. They are not too poor. They are from a promising family. They are not poor and they are not too rich. So bàbá ìyá ẹ̀, ó ní ọ̀rẹ́ kan, ọmọ ẹ̀ ń jẹ́ Ayọ̀túndé. Wọ́n jìjọ ń bára wọn ṣe. Ọkùnrin tó jẹ́ ọ̀rẹ́ ìyá, ọ̀rẹ́ bàbá ìyá ẹ̀, politician ni, but ọ̀rẹ́ bàbá ìyá ẹ̀ náà ni. Ọmọ Ayọ̀túndé yẹn, ó wà rán níṣẹ́ níjọ́ kan pé kó lọ deliver message fún bàbá tó bí ìyá ẹ̀. Nígbà tó máa débí, wọ́n ti rí mi lọ́jà, kò sóúnjẹ ńlé, mo jáde lọ sọ́jà, mo lọ ra nǹkan ọbẹ̀. Gateman ìyẹn náà ti rin mẹ́rin sí ìgbé lọ nígbà tí ó ti sí àwọn grandparents ẹ nílé. Èmi dẹ̀ bọ́jà lọ, òun wá wá ìyẹn Ayọ̀túndé wá sílé bí. Nígbà tó wá wá sí ilé grandparents ẹ, wọ́n fi bàbá yẹn ló rán ní message lọ sọ́dọ̀ bàbá ìyá tiẹ̀. Nígbà tó wá délé, ó wọlé káàkiri, ó rí pé kò sẹ́ni kankan. Ó deliver message yẹn, ó bá ìyá ẹ̀ níbi tí yẹn ti ń kàwé, because she's a very vibrant girl. She reads a lot and she's very, very intelligent, and she's around 15 to 16 years old nígbà tá à ń sọ yìí. Ayọ̀túndé kẹ̀ 28. Ok, ó fi message yẹn lẹ̀ tán, mo rò pé ó rí i pé ọwọ́ pa ẹsẹ̀ pa, kò séèyàn kankan nulẹ̀. Ó bá wò round, ó bá fipá bá ìyá ẹ̀ ní àjọṣepọ̀ in a very cruel manner. Ó lù ú, ó ṣe é léṣe yamayama, ẹ̀jẹ̀ bò, ó fipá bá lò pọ̀. Ibi tí ìyá ẹ̀ ti wà nínú ilé tó ń jẹ̀rora, èmi máa fi dé, màmá ìyá ẹ̀ ti dé. Àṣà wọlé àbá nínú ẹ̀jẹ̀, wọn àgbàrá ẹ̀jẹ̀. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ sí ìpínlẹ̀ sọ̀rọ̀? Ibi tá a ti ní ká máa gbé gan, ó ti dákú mọ́ wa lọ́wọ́. Bàbá rò dìgbàdìgbà, ó dọ̀ hospital. Látàdọ̀ hospital, wọ́n ṣètọ́jú ẹ̀, ara ẹ̀ wálẹ̀. Wọ́n ṣàlàyé pé Ayọ̀túndé ló wá sílé tó wá fipá bá òun ní àjọṣepọ̀. À ń wò lọ bẹ́ẹ̀, ó tọ́jú ìyá ẹ̀, ó gbádùn. A dẹ̀ ti sọ fún dókítà gbà yẹn pé kàn fọnú fún ìyá ẹ̀. Bàtàn á fọnú fún, kò pẹ́ sẹ́yìn ẹ̀, wọ́n ti report case yẹn. Ṣùgbọ́n torí pé bàbá Ayọ̀túndé jẹ́ influential person as a politician, ó jókòó lé case yẹn mọ́lẹ̀. Ṣùgbọ́n àwọn òbí ìyá ẹ̀ sọ wípé dandan o, àwọn gbọ́dọ̀ rí òkodoro ṣìkún ìjọba lórí Ayọ̀túndé. Now ìyá ẹ̀ bá tún wá jáde lọ lẹ́yìn bí oṣù 3, mo rò pé ó fojú kan Ayọ̀túndé, ó ṣe tó ṣubú nìyẹn, ó bọ́ sí kómà. Àtúrò dìgbàdìgbàdìgbà, ó di hospital. Àtúgbádùn ni dókítà ń sọ fún wa yìí pé oyún yìí wà ní ara ẹ̀, oyún wà lára ẹ̀. Ìbínú yẹn ló wá mú àwọn grandparents ẹ sọ pé fẹ́ àwọn gbọ́dọ̀ make sure pé ìjọba fi ìyà tó tójú owó jẹ Ayọ̀túndé. Wọ́n á gba police station lọ tún case yẹn bẹ̀rẹ̀ sí ní drag along the line tó ń bọ̀. Àwọn méjèèjì ṣe àgbákò jàǹbá ọkọ̀, which is accident. The both of them died on the spot.
My God. Báwo ni mọ́mí ṣe wá take care?
Máa gbọ́dọ̀ nígbà tó bá ṣẹlẹ̀, yẹ bú sẹ́kún, bàrà jẹ́. Àtìgbà náà mo ti ń bá wọn ṣiṣẹ́ kó tó ṣẹlẹ̀. Látìgbà náà ni mo sì wà pẹ̀lú wọn títí dèní. Èmi ni mo wá take up ìyá ẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀, mo ń tọ́jú ẹ̀ títí tínú oyún yẹn gbà mí wá sunkúnsunkún, gbà mí àdàkù. Nígbà tó wá bí ẹ tán, níwọ̀n oṣù 3, ó ní òun ò ní fún ẹ lórúkọ. Kò fún ẹ lórúkọ o.
Oṣù kan gan tó fi bí ẹ, mo bẹ́ẹ̀ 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 ń lọ póṣù 2 ni kó tó bẹ̀rẹ̀ sí ní máa fún ẹ lọ́yàn, ọyàn gan ti kan bá ẹ tó fẹ́nu pa ló fi lẹ̀. Now à ń ṣe yẹn lọ nítorí pé ó ti ní determination pé ìwé tí wọ́n dáhùn lọ́wọ́ dúró ẹ̀ yìí, òun máa kà dandan dandan. Òun rí mọ́ títí títí ó kàwé, ó graduate as a lawyer. She came out with flying colours. Mo ìwà pẹ̀lú ẹ, èmi ni mo ń gbé ẹ dání tí mo ń tọ́jú ẹ. Ojú mi ló mọ̀ mójú ẹ. Ó ṣáà ń sọ fún mi pé orúkọ wo lòun fẹ́ sọ ẹ́ ìyẹn ńgbà tó kéré, ọmọ ìbànújẹ́ ni ẹ. Mo náà kì í ṣọmọ ìbànújẹ́, èmi ni mo sọ ẹ́ ní ti ara Olúwa. Àṣàǹbá ló ń gbà tó graduate tó di lọ́ọ̀yà tó. Ó wá sọ wípé ẹnikẹ́ni tó bá commit rape, òun á make sure yìí pé òun fi ìyà tó tọ́ àti tó yẹ kó fi jẹ́. Ìdí ẹ̀ ló ṣe rí pé she's always all about the NGO saying rape, rape, this, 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 tó máa ṣáà mọ́wọ́ ẹ̀ lé koko lórí ẹni tó bá commit rape. Nígbà tí gbogbo ẹ lọ tó bọ̀, ìbànújẹ́ yẹn yìí wà nínú ọkàn ẹ̀, ọkàn ẹ̀ gbọgbẹ́. Gbogbo ìgbà tó bá ti ń rí ẹ ló máa ń rántí pé ah, ọ̀nà tí ò tọ́ lọ́mọ yìí gbà wálé ayé. Èmi dẹ̀ sọ fún pé àṣìṣe ò kọ́gbọ́n, kì í ṣe pé òun rìn lọ lórí títì náà kí ẹ mọ́lẹ̀ tán bẹ́ẹ̀ sùn. Inú ilé òbí ẹ̀ náà ti wá bá ẹ, tán ti ṣe bẹ́ẹ̀ pẹ̀lú gbàgbé ẹ̀. Ẹni tó ṣe tiẹ̀ ti ṣe tiẹ̀, eléyìí àjẹmọ́nú tiwa ni. Ìdí nìyẹn o tó fi rí pé ní gbogbo ìgbà inú ìyá ẹ̀ kì í dùn sí ẹ, kò ṣe ẹlẹ́ṣẹ̀ kankan bí kò ṣe ohun tí Ayọ̀túndé ṣe fún, which is rape that brought you to the world. That is all.
So hatred tí wọ́n ní fún daddy ni wọ́n transfer sí mi.
It's transfer of aggression.
How is this my fault?
It is not.
Ṣé mi mi ni?
Má bínú ọkọ mi, má bínú, má bínú.
Sórí oúnjẹ ìyá Divine, ah, mo like oúnjẹ dùn pa.
True, oúnjẹ ó máa make sense. Ó make sense.
Mi rò pé mọ̀kọ́ tẹ̀ ń sọ yìí méjèèjì. Oúnjẹ wọn mi, oúnjẹ ìyá àsàlẹ̀ ńkọ́? Ìyá àsàlẹ̀ tó bá jẹ oúnjẹ ìyá àsàlẹ̀ ò ní jẹ oúnjẹ mi, ó lè jẹ́ oúnjẹ ìyá òkè láéláé.
Ìyá àsàlẹ̀ báwo?
Oúnjẹ ìyá àsàlẹ̀ wo?
Ló ń ṣe.
Oúnjẹ tó máa dàbí pé wọ́n da epo sórí omi tí ò ní yọ̀ tí ò ní máa yí.
Ẹ̀hẹ́, ẹ̀hẹ́.
Ìgbà tó mọ̀ náà dá, ò sì ní sọ bẹ́ẹ̀.
You don come chop for my hostel before.
You don't know how to
Baby girl, baby girl, wá náà, wá náà. Ṣé wọn gbé ìwọ gan wọ́n fún oúnjẹ ṣe ẹ ni?
Ẹ àwọn jọ fún oúnjẹ ṣàá méjèèjì.
No, wọ́n fún oúnjẹ ṣe wọ́n.
Ṣóṣẹ́ rí ṣóṣẹ́ lẹ́yìn méjì bẹ̀ ṣe wáyé yẹ ẹ̀yin méjì láfi ṣì nìyí. Bá tiẹ̀ tíra yín báyìí lákàyè yín ò kì í pé mọ́.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ah, brother, how far na? Ó ní ìyá ìlàkàyè wa kì í pé jẹ́ ká.
I go love o.
Àbí? Ọlọ́run ṣe àwọn náà ní tiwa mí báyìí.
Lọ́run tiẹ̀ ṣe kémi náà tiẹ̀ rọ́ wọn báyìí. I go love o.
Kí ni?
Ọlọ́run jẹ́ kémi náà ní girlfriend.
Iyọ̀, iyọ̀.
Ṣóṣẹ́ rí.
Yeah, hello.
Last chance, last chance.
Hello, babe, babe.
Ṣóṣẹ́ rí. Wá wá.
Hey, go and meet her now.
Má yẹ kí n parọ́ wọ sórí ẹ̀yin méjèèjì. Tẹ́mi méjèèjì tẹ́ máa bá ọ̀rọ̀ ara yín dé. Ẹ̀yin méjèèjì onírànù. Baby, why too quiet?
Hmm?
Kí ló ṣe?
Má bínú, I'm going through a lot of things, that's why.
Kí ló ṣẹlẹ̀?
Mo, I know I've not been the best girlfriend so far. Mo mọ̀ pé relationship wa ò cozy tó ti tàwọn Rufus, but just give me time, please. I know you deserve better, but right now, I just need time and
Kí ló ń try láti sọ? What's going on? What is going on?
I know I can trust you though, but just give me time. I'll be fine.
Love birds.
Mwah. Mwah. I'm okay. I'll be fine.
Love one thing.
Fún mi ní 2 seconds.
I'm fine. Sorry, it's traffic. Sorry, sorry, sorry. My bad.
Hope everything is going according to plan.
Yeah, very well, very well.
Ah,
Ní Tiara ń lọ.
Nǹkan tí ò yé mi náà pé òfin kan fẹ́ rí lọ́kàn mi, but ẹ̀yin guys tí mo ń rò.
Chillax, fam, chillax.
Don't be like that. I trust her. She be my G.
Okay, you know what? I'm coming.
But you even fuck up for your level, you dey here, ọmọ pàdí mi, kí ló ṣẹlẹ̀ gan-an?
Àbí bí a kí n lọ check.
Check about guy, relax.
Come back here. Uh-uh.
I don't know what is going on here.
Nothing, nothing.
Chillax, fam. Chillax.
Ọmọ pa àwọn all hook up so.
Nothing dey happen. We got you for
Okay.
But in the meantime, guys, baby girl, I love you.
Ẹ jọ ẹ lè má fi mí.
What's up, baby?
Good morning.
Why can't you come to come and pick me up?
Yes.
We talk now.
No, maybe later. I just want to sleep.
Go to sleep.
Yes.
Okay, no problem. You mean from home?
Yeah.
Do you want to talk about it?
No. Maybe later. If I rest, me sùn mọ́jú, so I just want to sleep.
Okay, no problem. I better get breakfast. Get to the supervision me.
Okay.
So, tí n bá dé, ká máa sọ.
All right. Thank you, baby. Thank you.
Be fine, eh?
Okay, I will. Okay.
Ayé iṣẹ́ ọ̀tọ̀, ayé ọmọ ọ̀tọ̀. Iṣẹ́ tá a bá ṣe lówùrọ̀ ká tọ́jú ọmọ wa. Ee, ká tọ́jú ọmọ wa. Ká má bàa sunkún lórí ọmọ tó bá dẹ̀yìn ọ̀la o. Ee, ọmọ ni ọmọ ní jẹ́ Ọmọládé orí ọmọ láṣọ. Ṣe bọ́lọ́mọ ní kára ká tún raṣọ lọ́jà ayé ẹ̀kọ́ o. Ṣe bọ́lọ́mọ ní kára ká tún raṣọ lọ́jà ayé ẹ̀kọ́ o. Okòlé onílé bó tiẹ̀ mọ́lẹ̀ ṣọ́ra ṣe ọjọ́ kan bọ̀ òwú. Ọjọ́ kan bọ̀ ìgbà yìí ló máa yọ lókun àdá.
Hello. Yeah, this is Moyebi Adeleke. Am I on to Welcoming Savage? 7 p.m. All right. Thank you. God bless you.
Gabby,
Tara.
Do you really love me?
Yes, of course. I love you. Why tó fi ń béèrè question yẹn?
I am in I just want to be sure.
Tẹ́mi báyìí wà lẹ́nu mi, mo nífẹ̀ẹ́. Kò sí nǹkan kan tó lè yẹ fún mi àti tàbí mo sọ fún ẹ.
Are you sure?
Of course.
Because nǹkan tí mo kàn fẹ́, like, I just want a home in you. Mo fẹ́ trust ẹ, mo fẹ́ lè gbẹ̀rí ẹ jẹ́ anywhere.
Baby, I love you.
Hmm? I love you too. Stop. Stop, stop, stop. Stop, stop! Kí ló ṣẹlẹ̀? Ṣo fẹ́ rape mi ni?
No.
I asked you to stop! Why are you not listening?
No, I can't. Mi ò lè ṣe irú nǹkan báyẹn fún ẹ náà. Mo ti wà carried away ni now.
Okay. Thank you. But you promised me just now. Ṣé bó ló nífẹ̀ẹ́ mi ni?
Mo nífẹ̀ẹ́, mo love ẹ now.
Okay.
Baby, try to understand.
Don't come near me. Leave me alone.
Má bínú now. Dára.
Don't come near me. I asked you to stop. Ṣé tí ń dùn ẹ̀yin ògbóyìnbó mọ́ ni?
Má bínú, má bínú.
Okay. You promised me just now. Didn't you? You said you loved me. Ṣé ò ń parọ́ mi? All right.
Parọ́ now, I love you.
Okay.
Dára, má bínú. Jọ̀ọ́ lọ, mo mí nẹ̀, má bínú jọ.
Okay.
Jọ, jọ.
What's wrong with this throat?
Dára. Dára. Dára.
Ilé bojú yẹ mọ́lẹ̀ ṣọ́ra ṣe ọjọ́ kan bọ̀ òwú. Ọjọ́ kan bọ̀ ìgbà yìí ló máa yẹ lókun àdá.
Your sister called, you didn't pick. Even Mama Sherry, what happened?
I intentionally not pick anybody's call.
Really?
Because I planned that after my birthday, I'll pick their calls or call them. But now you're here, I'll only pick your calls alone. Not even Mama Sherifat.
Okay, well, I brought you good news that will make you jumpy. The more reason why I had to take out time to come see you aside calling. I had dinner with Yebi yesterday and she's already dancing to my tunes.
Really? No way! God, are you serious?
Yeah.
Oh, I'm so happy for you.
Thank you, thank you. And
Now I can smile. Oh, I'm so happy, really.
yeah, thank you. And yeah, I now know she's your mother.
Oh.
She told me everything. And guess what? She's realized her mistakes and she's ready to right her wrongs. Please, give her a chance.
Thank you for everything. You're a special gift.
You're the best gift. Trust me.
Thank you very much. Thank you. Thank you. Thank you.
I love you so, so much.
Thank you.
And
What's up?
hey, you let him go?
What should I have done?
Are you sure I didn't interrupt anything?
No, it's not about you. Talk about it. Not at all.
No, are you sure?
I'll handle it. Don't worry. It's fine.
His face was not bright.
He's fine. He will be fine. Don't worry.
Let's continue with our gist. So, what's the plan now?
I was thinking.
Mr. Lover Lover. Not really here because of
Tí n bá tiẹ̀ wá because of Gabriel, ó ṣàtì pé má bínú náà, wo kò mọ̀ mọ̀ ara bàbá kún mi, ó dẹ̀ fẹ́ ṣe kíní ò ṣe big deal.
He promised me we're not going to do it until I'm ready.
Ìwọ náà ṣe gbà láti make out gbà tó mọ̀ pé kò ní lead to sex lórí bed.
There's something called self-control, madam.
Self control.
Uh-huh.
Self control inú Bible mà ní gbogbo yẹn wà, fruit of the spirit ni o. Ó dẹ̀ rí i pé bàbá ò ní nìyẹn.
That's not funny.
Wọ náà má bàa ṣe bẹ́ẹ̀ mọ́, ṣáà má bínú, ó ṣáà ti ń bẹ̀.
Eh, imagine, ó tún wá accuse mi pé èmi fẹ́ rọ́kàn mi all because pé orí rọ́kàn mi níbí. Mi ì gbọ́ rí.
Ẹ àtìwọ́ náà, kí ni rọ́kàn mi náà wá ṣe ń bí tí ẹ̀ dúró, ṣé ìgbà tí bọ̀dá yẹn fẹ́ ra ni?
Ha ah ah, Mimi. How many times am I going to tell you pé boyfriend mom sí mi ni? Kí ló ń sọ?
Ok o, ọ̀dà tó fine, tó fine, tó ga, tó ṣe gbogbo ẹ̀ ni.
Ah, ẹ gbà mí. So?
Tó bá fẹ́ try láti máa
Ah, no, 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 it's not like that. He loves my mom. Mo dey try àti bring one together so that wọ́n máa date. Ah ah, ṣé pẹ́rọ ta ló sọ kan tó ń sọ yìí nǹkan? Mi like ẹ̀. Ah ah.
ṣá má ṣáà bínú, má bínú, but ìwọ gan náà, ìwọ náà wo rẹ̀ bá boyfriend ẹ̀ jà tí birthday ẹ ti wà around the corner.
Ẹ̀gbọ́n Gabriel.
Ẹ ṣé o ṣáà ti ẹ̀ gbàgbé ẹ costume party?
Costume party.
And now that party that you can dress up as anybody.
Oh, that costume. Ah, mi ò lọ o. It's my birthday now. There's no need going out. We are supposed to be together.
More reason why you should go to cap everything up.
Mi ò tiẹ̀ ah ṣebí wà tí Sophie, ṣebí Sophie máa ti dé láti gbà yẹn.
Ẹ wo ọ̀rọ̀ Sophie òye mi, ìrìn Sophie mi ò mọ̀.
Ó ti sùn.
Ìrìn Sophie, but ó lè wà, ó dẹ̀ lè má wà ìyẹn.
Dúró náà, but ìwọ náà sọ fún mi pọ̀ lọ́dọ̀ mọ̀ sí náà.
Ẹ ṣorí tí mọ́mì yẹn fi mọ́mì lẹ̀, mo sì máa wá bí mo ṣe máa dodge wọn.
Sophie nǹkan, ṣé Sophie ti máa dé ṣá?
Ó mi ìmọ̀ràn Sophie. But ṣá, I hope she will be around.
Ọmọ yẹn.
She will be around, I'm hoping.
I will call her to know ṣá. Wọ́n mi ò mọ, mi fẹ́ sùn.
Hey, big head, I want to eat.
Ẹ lọ dáná ọmọ náà kitchen, èwo tún làwà rí.
Ah, ó dàbí pro
Gabriel pẹ̀lú owó oúnjẹ.
Yeah, yeah. Ooh, the night bright, oh, yeah, yeah. Hey, ooh, the night bright, oh, yeah, yeah. Come on, red.
Okay, well, thank you for coming to pick me. I didn't know the mechanic was not going to be able to pay my car.
Come on, kò tó pẹ́ now. Eh? You know I'll do even more for you. Hmm? Pẹ̀lẹ́.
Yeah.
Then about your mechanic, ìgbà tó sọ pé mọ́tò ò tí ready, o kò lè máa lo Uber for now, hmm?
Mm-hmm.
Or whenever you feel, you can just call me to pick you up, right?
Oh. Okay, no problem.
So, ìgbà wo ló máa lọ check on Tiara?
I don't know. She mọ̀ pé mo máa ń busy. And besides, I've been calling her. She's not been picking up her calls.
Báwo ló yẹ máa pick call? How will she pick your call? As it seems now, ó ṣì ń bínú sí ẹ now. Eh? Ìgbà tí wọn náà ó tiẹ̀ show ẹ̀ pé ó care. See, Moyebi, forget about this girl's father. Focus lórí ọmọ tó special báyìí tó lọ́n fún ẹ. Eh?
Okay. Tiara's stepfather. Mo ti gbọ́.
O ti gbọ́, o ti gbọ́.
I will make sure.
Mo ti gbọ́ iná ló máa sọ, ló máa sọ nǹkan tó wà lọ́kàn ẹ ló máa padà lọ ṣe.
Yes.
Mo mọ̀ ẹ́ now.
I said I will adjust. Mo ti gbọ́.
O ti gbọ́, o ti gbọ́.
Let's go. Yeah.
Moyebi, see, as it is now, you must give her a surprise birthday party. Màá fún ẹ ládírẹ́sì hostel ẹ. Surprise her. Let's celebrate her. It's your birthday and it's her birthday coincidentally. Eh? Èmi tí ẹ ti prepare surprise gift mi sílẹ̀.
All right. I'm ready. So, can we go now? Let's go. Mo ti gbọ́ already, okay?
Eléyìí tó sọ wàá ṣe o.
Mo ti gbọ́. So let's go now. Mm? Mm?
Má ṣó ẹ kí ẹ. Eh?
Thanks to my baby Tiara.
Gbogbo nǹkan tá a jẹ́ lénìí òun ló.
Babe, ṣé o ń play lórí phone? You are cheating on me, abi?
Shit on you. But you know I can't do that. Rufus, you are playing with your dartboard.
Nǹkan tó ṣe tó fi ń gbájúmọ́ fóònù yẹn, ayé íńtánẹ́ẹ̀tì rẹ̀.
Ah, ọlọ́pàá ìwò ń tèpè báyìí, kí ló ṣẹlẹ̀? Rufus, mi ìfẹ́ wà lájú.
Anyway, nǹkan tí ìwà tí mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. Ó wù mí kí Tiara kó dress be night bride fún costume party ẹ lọ́la.
Why?
Ìyẹn tó bá tiẹ̀ wá gan. Ṣé wọ́n ló máa pick costume ẹ̀ fún ni?
Not really now, but ó mọ̀ pé àwọn night bride yẹn ó ní special kind of wedding like costume kan tó máa ń wọ̀. So people at the party can easily recognize them and they can do the right for her.
Right òṣèwọ́ ni.
Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. So they tie her to a stake, yeah? I mean, when she's in a wedding gown, wọ́n máa tie her mistake. So by, I mean, just to scare her, nothing serious, oh, it's just to scare her. So by 12 a.m., she finds her way back to the party and boom, just for fun.
Fun báwo? That looks like a death sentence.
Death sentence.
Ẹ mo ti gbọ́. Èmi gan ò sure bóyá mo máa wá. Ó lè jẹ́ Sophie ló máa wá. But if at all tí n bá show up, èmi á ṣe Snapchat. Ṣé mo kó máa ṣe bí baby tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi á bá ṣe Snapchat.
Wọ́n ti fi Snapchat ṣe pé kíbi tó bá tiẹ̀ wá, ibo ló ń lọ?
Rufus, I told you I'm going to my mom's house.
So my one, I'm not going to a party alone. It's like something is doing.
Ìyá àgbà, ayé ẹ̀ sọ fún mi. Ṣé bí ọmọ lélẹ́yìí àbá bí ìyá o?
Who is there?
Ayé ẹ̀ sọ fún mi. Ṣé bọ́lọ́mọ ní ká kátúrájọ́ lọ́jà ayé ẹ̀ sọ.
Ah, báwo ni?
Hello, darling. Báwo ni?
Wọ́n òkè ìgbà báwo ṣé wàá pa? Níbo ló ti ń bọ̀?
Okay, àti hostel mo ti ń bọ̀, ọ̀rẹ́ mi kan ṣẹ̀ṣẹ̀ gba hostel síbí báyìí, wọ́n á ní pé kí n yà. Mo tẹ̀ ṣe rí mọ́tò ẹ̀ ń tẹ̀ wọ́n pé àlè kọjá wájú ilé ọba, ká má yà kọ̀ wá. Báwo ni?
Ó máa bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn òbí ẹni wo lọ bá.
Of course.
Ní ìwé ṣe. Wọ́n òkè jàre, báwo everything?
Mo alright, báwo ni? Báwo everything?
Mo wà pa.
Kí ló ṣe?
Kò sí o.
Ojú ẹ̀ look dull now. This is not the man I used to know. Kí ló ṣe?
Kò sí nǹkan kan, mo ní ìṣù kékeré kan pẹ̀lú girlfriend mi ni, kò dẹ̀ pay call mi mọ́.
Ó ní ṣù pẹ̀lú girlfriend ẹ̀. A jẹ́ pé yóò mọ̀ náà ẹni ara ògùn gbè náà.
Ó dáa pé mo nǹkan tó ń sọ, ogún gbè kọ. Owó labí àjàsà.
Come on. Ṣé you miss me? I missed you.
Ọjà fi ẹ́. You stop all this nonsense. Stop it.
Come on.
Ó jẹ́ kí sọ̀rọ̀ kan fẹ́ ní sùúrù, calm down, calm down. Ṣùgbọ́n gbọ́, sórí ajá ni mí, ìdẹ̀ kí n padà síbi ẹbí mi.
Kí ni?
Gbàtí mi pẹ̀lú ẹ̀wà ẹ̀, that was then. Ó ti yẹ ti past, but now, Tara ló wà ní life mi. So wọn tó ń sọ yẹn, kò sọ̀rọ̀ ńbẹ, kó kó wọn àjùmọ̀.
Ìwà tí Tara ìṣà. Ó ga o. Yóò kí ló ní kíchìn níbí ń pa mí. Ah, ó ga o.
Bí a kò lọ wo bẹ̀. Who is there coming? Tara! Sórí kan tó dálẹ̀. Ó ti sọ̀rọ̀ wèrè, ó ti sọ̀rọ̀ wèrè, ó ti sọ̀rọ̀ wèrè.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀ náà?
Ìta, wọ́n ń sẹ́jọ́.
Ní sùúrù náà. Ah!
Jáde jáde jáde.
Ah, ní sùúrù, they take it.
Hi.
Mama ò pick call. Tí mama bá ti pick call, ṣé pé ẹ̀ náà ò pick call? This is so unusual. Tí mama ò ní pick call. I have to try my mind. Maybe I want to kitchen or something. Ẹ pick call now. Ah. Ah. Pick now. This is the second time I'm calling you. Ah, God. Why is it that these people don't even know when you need them? They don't know. Àti ẹ̀sìn gbọ́ tí mo yẹ̀bi tí ò ń pick up. Kí ló wá ṣe mama? These people, they don't know when you need them the most. They don't. Eh? Kò dẹ̀ fẹ́ sọ fún mi lọ fún party yìí. Since it's the first time I'm going. Well, let me just go. It's my birthday soon. It's the first time I'm just going out for. Call her. Hello, girlfriend. Mimi, how far now? I changed my mind though. I think I'll go to the party, I beg. I be little fun can't kill now. You left already. A message would have. Anyways, Sophie's around. Oh, okay. But what is a party without you there? Well,
I know you like it, uh, take a gong gong. She say she like you gong gong. Hey, baby girl, move up. I know you like it, fine girls, alpha, big boys, alpha, big girls, alpha. Everybody follow me, follow me, follow me. Fine girls, alpha, big boys, alpha, big girls, alpha. Everybody follow me, follow me, follow me. Johnson Poli, mo tún today. Mo tún.
Yeah. What's going on?
Okay. Then guys, I want you guys to take her out. I want you guys to take her out.
What is going on right now?
It's not possible. Where are they taking me to? I came to the party with you. Ah, let me just enjoy. Enjoy.
DJ, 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 DJ Sunshine.
Love is all I see when I look at you. Don't mind all the girls, they're laughing at you. They say I no get sense, they can't understand. The little things of life, laughing more down. She fire wine for the miller. Oh baby, no get you all. I'm a dancer, oh, I'm a dancer. Oh baby, your body na fire. Oh. You say you no go like go far away, far away, oh, far away. She not because your body body, you bolale, bolale, oh bolale. She not because say you fine, you bola, bola, baby bola. Oh baby, give me all the love, oh, oh, no, no. Charlie, bend your way. Come give me that chop chop. Jeffy C, baby. Make a fire your way, fire your way. Charlie, bend your way. Come give me that chop chop. Jeffy C, baby. Make a fire your way, fire your way.
Ló tún pè báyìí. Hello. Ẹ Tara ní party. Ah, ooh, that stupid game. Ta ló fi ṣe night bright? Eh? Kí ìtumọ̀ gbogbo eléyìí náà? Ah, ok, mo ti gbọ́, mo ti gbọ́. Ah, mi dẹ̀ ni mo cause gbogbo eléyìí o. Eh? Ni mo cause gbogbo eléyìí sí. Tó bá yẹ pé kò ń ṣe mi sí, kò ní lọ sí party tó lọ yìí sìn. Eh? But ká má parọ́ náà, òun náà lágídí, agídí ẹ̀ pọ̀. Mo ti bẹ́ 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 bẹ́, kò sí nǹkan tí mo fi bẹ́ tán pé kó jọ kó má bínú. Ó sì náà. Ah, but gbogbo ẹ̀ lọ, mo ní láti wà lọ. Mo ní láti wà lọ. Mọ́tò kọ̀ mọ́ start wọ́n náà start jáde.
Me, somebody help me! I'm not doing it again! Who is that? Mommy, God help me, God help me, God help me, God, God, please help me. Who is that? Who is coming? Sophie, Gabriel, Mimi, is that you? Who is that?
Tiara. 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 Hello? Eh? Ẹ mo tí ì rí. I never see am. Eh? Fóònù ẹ̀ mo rí. Pẹ̀lú kí ló ń pe okùn tó máa fi ń so ẹran yẹn, mo ní mo rí, mo wá pìkẹ́, mo wá wá sínú mọ́tò bí a máa ṣe rí bí ó máa rìn kọjá. Mo wá nu mọ́tò látẹ̀kọ́, mo wá nígbà mo rí èèyàn tó tẹ̀ jọ kó tẹ̀ kọjá rárá. Ẹnu mọ́tò mo yìí wá. Ok, ó ṣé gan. Yeah, mo really appreciate, ó ṣé gan. Bye bye.
Wóríwo fún mi ní owó. Wóríwo fún mi ní owó. Wóríwo fún mi ní agbára. Wóríwo fún mi ní agbára. Wóríwo fún mi ní ipò. Wóríwo fún mi ní ipò. Wóríwo fún mi ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Wóríwo fún mi ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Ẹ̀jẹ̀ rẹ mo mú wáyé. Jẹ́ kí ó ṣeé ṣe fún mi.
Kí ló dé? Ẹ́?
Ní láti kúrò bí báyìí o, ní láti kúrò bí báyìí. Kò fẹ́ yé mi mọ́ báyìí.
I'm scared. I want to go home. Please take me home. Take me home. I'm scared. I'm scared. I'm scared. I'm cold. Take me home, please. Take me home. I want to go home. I'm so cold. I'm scared. I'm scared. I'm scared. I'm scared. I'm cold. I'm cold. I'm cold.
Àbí tí ara mi ń sin ìlú iṣẹ́ ládùúgbò àwọn kí n tiẹ̀ pé gẹ́lù ní kéèkì yìí kí n lọ gbé gift ẹ̀ fún un.
I'm sorry. Tiara! Tiara, I'm sorry, I shot you.
Kúnlẹ̀ abiyamọ.
Tiara, I'm sorry.
Kí ló ṣẹlẹ̀? Take it easy, má máa parẹ́ ẹ̀.
Mọ́yìn, mọ́yìn, now it's tó now, it's okay.
Sùn yìí.
Ẹ farabalẹ̀.
Ló máa dá sára. Ó fẹ̀kún ṣe rẹ̀ léṣe o.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ náà, pẹ̀lẹ́ ẹ́
Nǹkan máa fa o. Pẹ̀lẹ́.
ká tún lè lé o.
Pẹ̀lẹ́. Ọlọ́run ní fìyà jẹ. Ó dẹ̀ yọ̀ lọ́n. Lọ́nà.
Ẹ okay, good, good. Yes. Mo ń bọ̀ nísinsìnyí, mo ń bọ̀ nísinsìnyí. Yes. Mommy, yes.
Ẹ́
Wọ́n ti mú ẹni tó pa Tiara. Yes, I'm coming.
Nice, Ọlọ́run ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń tọ́jú ẹ.
Ó ti ẹ̀ dá.
jẹ́ kí n máa tẹ̀lé, jẹ́ kí n tẹ̀lé wọ̀ lọ.
Ìdílé bàbá ẹ lọ́jọ́ kan bọ́lẹ̀ tún lọ. Ẹ̀yin máa ń pè bẹ́ẹ̀ ni. Ìṣèké jókòó sí ibà ẹ̀ ẹ ṣọ́ra yín o.
Kó má dá nìkan lọ.
Ẹ ṣọ́ra yín gidi gan ni o.
Ta ló pa?
No, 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 oh, need like, just calm down.
No! I want to see the person that killed my daughter.
Oh, it's not good time to do that.
No!
Hold on.
I want to see the person that killed my daughter. No, I insist. No, I'm okay.
Sùúrù. You are not.
I want to see the person that killed my daughter.
Ẹ máa lọ nílé.
Abẹ́tẹ̀ tó sunkún ìtẹ́lẹ̀ kan. Tiara, please, I'm sorry. I'm sorry. I don't know.
Màá láàlì yín o. Màá láàlì yín o. Ṣé lè
Ìyá ìyá ní orúkọ mi.
Ẹni tá bá wí tó wà rùn yé, ó ṣe tán àti parun ayé ẹ̀kọ́.
Rufus, look at me! Why did you do it? Why tó máa ṣe jẹ́ kán pa? You told me it was just all a prank, that nothing is going to happen. Ó dẹ̀ tọ̀ mí títí títí mo fi jẹ́ kó wá sí party yẹn. You lied to me.
Mi ò mọ̀.
Answer me!
Mi ò mọ̀ náà. Àbí mi ò. Lóòótọ́, mi ò mọ̀ kọ́ máa pa. Mi ò mọ̀ kọ́ máa pa náà. I didn't know they would do that. Trust me. Okay, lóòótọ́, mo máa arrange ọmọ fún Chief Beckley. Yeah, no, normal thing. I mean, I'm a pimp. Yeah. So, normal thing. No matter about in school. Máa arrange ọmọ fún Chief Beckley. Like, people like that. The next thing, he told me that he likes this girl. Wọ́n dẹ̀ sanwó fún mi. Mo dẹ̀ gbé tí ara fún wọn, mi ò mọ̀ kọ́ máa pa náà. Mi ò mọ̀. Trust me, mi ò mọ̀.
Can you listen to yourself talk? You don't know. Ìwọ sọ pé o mọ̀ títí tó fi pa ọmọ lọ́mọ òun ló mọ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé o fẹ́ lọ gbé fún wọn gan ni, ẹ̀wọ̀n ló dánú méjèèjì. How can you do that to me? How can you kill Tiara? How can you do it? Which one? Tiara dé sọ fún mi. Ó sọ fún mi pé òun lọ. Ó sọ pé òun lọ sí party. Tiara.
Baby girl, this is just normal thing that man in school. Na normal level where we dey do normal play game wey we for do. I will kill her, really, trust me. Baby girl, this thing na normal game. Na normal thing for school. But I didn't know it was going to get to this point. Mi ò mọ̀ kó máa pa. Trust me.
Normal.
Yes, no.
Normal!
Yes, no.
Rufus, I don't even know you again. I'm done with you. I don't want to see you again in my life. I don't want you. Don't come near.
Babe, look at me, look at me, look at me, baby girl.
Don't come near me.
I love you. I mean, you complete me, but without you, baby, me only. I can't do anything, me only.
How can I even trust you? How can I even trust you? You killed my friend. How am I so sure that you won't kill me? How am I so sure?
Okay, you know what? Well, I'll do anything. Anything at all that will make you see that anything, anything, that's convincing.
Anything at all, tell me, I will do it, please.
Anything. Really? Yes. Okay, fine. Go to the police station. Go there with the tangible evidence. Tell them everything that happened. Bring him to book, please. Or you stay here. Àtiwọ́, àtàwọn, ẹ bá jọ kú sẹ́wọ̀n ni. Kí ló há ẹ lẹ́nu? Can't you do it?
Mashe. Mashe, can I use your phone to make the call? What do you?
Fall back, fall down.
Ó tán bí ó tán aláṣejù bàbá ṣe tẹ́ o. Èyí wúrà
Kí tí mímì ṣe máa ń gbá mi lẹ́gbẹ̀ẹ́ báyìí náà?
èyí nànànà agbẹjẹ́ sórí gbàgbé ọmọ
Auntie, why is everywhere scattered?
ìyá ojú ẹ̀ tí wá já.
Kò lè yé ẹ.
Èyí
Ṣé lóòótọ́
ojú ẹ̀ tí wá já.
ni Tiara kú?
Ìgbẹ̀yìn ló máa yọ lóko àdá, ló máa yọ lóko àdá o yẹ. Ojú ẹ̀ tí wá já.
Ayọ̀túndé.
Bí mo ṣe ń larúkọ mọ́ mi lórí. Don't address me like that.
Sórí ẹ̀ bàjẹ́ ni ọmọ tó ní. Ṣó rántí mi ni?
Kí ló fẹ́ fa àjọṣepọ̀ gbèrè àti asínwín?
Àjọṣepọ̀ máa ń wà láàrin àwọn wèrè àtàsínwín, kò yé ẹni. Hospital kan náà ni gbogbo yín máa ń wà.
So what's my
Activity wèrè ló yàtọ̀ síra wọn. Olórí burúkú èèyàn ni ẹ. Ṣó o mọ̀ mí? Lọ́dọ̀ Chief Adeleke, èmi tó ń pè ní ìyá Ṣẹ̀rí, tí mò ń jẹ́ Ṣẹ̀rí, táwọn ọmọ yẹn máa ń pè mí ní ìyá Ṣẹ̀rí, tí mò ń ṣe house help àwọn Chief Adeleke tẹ́lẹ̀.
And so fucking what?
Ah!
Wo ẹ kó rádaràda tó ń tẹ báwo bí kẹ́kọ̀ọ́ jáde. You talking to myself, you talking to a baby.
Wo Móyèbí, Ayọ̀túndé olórí burúkú tó fipá bá ẹ lò pọ̀ ńgbà tó kéré yẹn rèé o. Ó fọmọ yìí lóyún, ọmọ yìí lóyún, bàbá ẹ nítorí pé òun jẹ́ honorable olórí burúkú, ó da gbogbo case rú tó jẹ́ kí Chief Adeleke àti ìyàwó ẹ̀ màmá àti bàbá Móyèbí kan ní accident kan sì jẹ́ pé Ọlọ́run olórí burúkú ẹ, ọmọ tó tún wá bí náà tó gbà, ọmọ rape, ọmọ ìbànújẹ́ tó jẹ́ kọ́mọ yẹn bí, ó tún wá mú ọmọ yẹn láyàláyà, ó pa ọmọ. What? Ikú lè rẹ̀ ṣẹ́ o. Wọ ọlọ́pàá, wọ́n máa yẹgi fún ẹni.
It's you. It's you that made my life miserable. You killed me.
Bọ́lọ́mọ ní kára kátúrájọ́ lọ́jà ayé ẹ̀kọ́ o. The night bride o.
Ẹ kú jókòó. Ẹ kú ìtọ́jú náà. Yes.
Doctor, please.
Ṣé mo dúpẹ́ o.
How is she?
Báwo wá lọmọ?
Báwo ni?
She's nǹkan tó ṣẹlẹ̀ ni wípé she's back in shock, but psychologically unstable.
How is she?
Yé yé yé,
What? Mentally unstable?
ọmọ ọlọ́mọ
A máa need àti transfer ẹ lọ sí psychiatric hospital fún special treatment.
yé pa.
Ah. Ah.
Dárò
Ah.
dárò ọmọ ọlọ́mọ.
No. Please, do so.
Ṣerú ọmọ ìlú yẹ kí irú eléyìí ṣẹlẹ̀ sí i?
Mama.
Kí nǹkan tá a lè ṣe?
Ìyá òjèrè ẹ̀ orí wàhálà wà á.
Ah, no. No, Ebi, no now. No, no, no.
Ọlọ́run Ayọ̀túndé Macaulay òní nísìnyí níbikíbi tó bá wà o. Kò sẹ́nì kankan pẹ̀lú mi láti kékeré.
Ẹ̀yin náà lè
Nìyá ẹ̀ ti ṣaláìsí. Ọmọ olórí burúkú Ayọ̀túndé ọkùnrin tó ń fẹ́ tó wá rape ẹ̀. Ìrònú ẹ̀ ló pàyà àwọn tó lásídẹ̀ǹtì tán kú.
mo máa ń sọ fún náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo máa ń sọ fún, mo máa ń sọ fún ẹ̀yin méjèèjì nìkan dẹ̀ ló ní báyìí. Ọlọ́run á fún yín ṣe, ẹ̀yin náà lè tọ́jú ẹ̀.
Ta ni mo tún fẹ́ Take care mọ́ báyìí nígbà tó ti wọ wèrè báyìí. Ah! Ah! Ah!
Ẹ máa ní ìdá tí tẹ̀lé mi láti lọ sign àwọn document kan.
Níbo la ń lọ gangan? Ṣé Yàbá ni àbárò?
Ẹ má wọ̀, ẹ́ máa fún yín ládírẹ́sì hospital tẹ máa gbé.
Àbóṣòdì.
Ẹ jẹ́ ká tọ́jú ọmọ kó bá lè fún wa nísinmi, kó bá lè fún wa nísinmi. Ọmọ ní ọmọ ní dẹ́, Ọmọládé orí ọmọlájọ. Tọ́mọ rẹ̀ kó bá lè fún ọ nísinmi, kó bá lè fún ọ nísinmi. Ayé iṣẹ́ ọ̀tọ̀, ayé ọmọ ọ̀tọ̀. Iṣẹ́ tá a bá ṣe lówùrọ̀ ká tọ́jú ọmọ wa. Ee, ká tọ́jú ọmọ wa, ká má bàa sunkún lórí ọmọ tó bá dẹ̀yìn ọ̀la o. Ee, ọmọ ní ọmọ ní jẹ́ Ọmọládé orí ọmọláṣọ. Ṣe bọ́lọ́mọ ní kára ká tún raṣọ lọ́jà ayé ẹ̀kọ́ o. Ṣe bọ́lọ́mọ ní kára ká tún raṣọ lọ́jà ayé ẹ̀kọ́ o. Ó kọ́lé onílé bó tiẹ̀ mọ́lẹ̀ ṣọ́ra ṣe ọjọ́ kan bọ̀ òwú. Ọjọ́ kan bọ̀, ìgbà yìí ló máa yọ lókun àdá. Ooh, yeah. Ooh, the night bright, oh, yeah. Ooh, the night bright, oh, yeah. Tọmọ rẹ, tọmọ rẹ, o. Tọmọ rẹ, ṣàbíyamọ lélẹ́yìí àbábí àgbà. Ayé ẹ̀ sọ fún mi, ṣàbíyamọ lélẹ́yìí àbábí àgbà o.